Tap into conversations you won't find elsewhere. Young Americans in
Ọmọ ọlọ́jọ́ bí kò máa jó ní kò ṣàmáyọ̀.
The United States'
Àyájọ́ èyí torí ìtara ṣe péjọpọ̀. Yóò pàtàkì ẹni bí ẹni màmá ní. Ríliwánu ọmọ lọ́jọ́ bí ẹni lọ́jọ́ rẹ̀. Ṣèbí wọ́n ló lè ní òun enílé ní màá jẹ́. Kúlà, happy happy birthday to you, many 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 happy returns, happy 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 birthday to you, many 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 happy returns.
Ìjọba.
Ìlúwànù wọn mọ́ lọ́jọ́ bí ẹni lọ́jọ́ rẹ̀. Ṣèbí wọ́n ló lè ní òun enílé ní màá jẹ́. Ọmọ lọ́jọ́ bí ẹni lọ́jọ́ rẹ̀. Ṣèbí wọ́n ló lè ní òun enílé ní màá jẹ́. Ìlúwànù báyé báyé kò kàn ẹ́, kò kàn ẹ́, òun làdán mọ́ òǹkè o títí lẹ́ ó sì máa bẹ́. Báyé bá ń jáyé, bèèyàn bá ń jẹ́yàn, títí lẹ́yìn ó sì máa bẹ́. Iṣẹ́ iṣẹ́ ní ká rojú, ìyá bá ń jẹ́ ní ká máa mọ ọkàn. Ó ti dájú wípé ohun tó bá lè gógó, àsìkò kan ṣe ń bọ̀ ọ̀sẹ̀ o tó sì máa dẹ̀. Ẹni tó jìyà pa lórí fọ́dún 6, tó bá jẹ́ gbádùn pẹ́rẹ́ fọ́sẹ̀ 2, kò ní rí mẹ́mbà rárá ògbóhùn sọ fàrí. Kò ní rí mẹ́mbà rárá ògbóhùn sọ fàrí o. Kò ní rí mẹ́mbà rárá ògbóhùn sọ fàrí. Ẹ̀dá mẹ́rẹ̀ẹ́dá pé mọ́ kò dá kò dá. Ẹ̀dá mẹ́rẹ̀ẹ́dá pé mọ́ kò dá kò dá. Kúrò mọ́ ọba tó dẹrú ṣàyídìrí. Ó ti rí wọ̀fà tó kọ́ lérà mọ́ torí. Ẹ̀dá mẹ́rẹ̀ẹ́dá pé mọ́ kò dá kò dá.